Múra lápèjúwe, ìmáàmù wa ń lọ mọ́ṣáláṣí, ó wá dé abetí ajá lọ́dọ̀ àwọn nǹkan, ó ti dẹlẹ́sẹ̀ báwọn. Irú ìmúra wo ni ìmáàmù àmúra yìí? Ṣe ẹgẹ́ ti báwọn nísìn? Bẹ́ẹ̀ sì ni Yorùbá ni ìmáàmù, ó lè múra bẹ́ẹ̀, ó lè wọ ẹṣin kíkó fi kírun, because kìí ṣe dírẹ́sì múra wa lọ́lọ́run ọba gangan fẹ́ wò pẹ̀lú tá a lágbà lọ́dọ̀ àwọn alábáwá. Wọ́n ní àtẹ́kíwà àhúnà, ìbẹ̀rù Ọlọ́run ibi tó jòkó sí ní igbáyà ni.
Gbáyà ni.
Ọlọ́run sì jọyọ̀ wá pé fi àǹfùsìkún afala tubsirun, fi àǹfùsìkún afala tubsirun. Kí lẹ̀ ń dààmú kí sí? Kí lẹ̀ ń wé èmi Ọlọ́run káàkiri sí? Èmi Ọlọ́run ń bẹ ní ìgbáyà ayé, títúmọ̀ sí pé ìmúra wa kọ́ lọ́lọ́run fẹ́ wò, bí kì í ṣe pé ìgbáyà wa gangan tí ń bẹ nínú àdìẹ ọkàn wa sí ń ta aláàgbàgbọ́ lẹ́sìn.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Ó tún kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò tá a pè ní àṣà àti ẹ̀sìn. Gẹ́gẹ́ bẹ́yìn náà ti mọ̀ pé lórí ètò yìí òun ni a ti máa ń yànnàná pé báwo la ṣe lè ṣe ẹ̀sìn wa tí ò ní dí àṣà wa lọ́wọ́, báwo ni a ṣe lè ṣe àṣà wa bákan náà tí kò ní tako ẹ̀sìn wa àti ìgbàgbọ́ wa. Lórí ètò yìí, èmi nìkan kọ́ mo wà ń bí báyìí, mo wà pẹ̀lú àfáà mi dáadáa. Àwọn Yorùbá ní ẹni onípọ̀n òun là ti ń gbọ́ pọ̀n. Àfáà, ẹ bá ń darúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Afa Muhammad Taofik Al-Khairiyya Akalambi.
Akalambi, tí gbogbo èèyàn mọ̀ sí
Aka Al-Khairiyya.
Ọmọ àlùbáríkà lèmi mọ̀ wọ́n sí. Ọmọ àlùbáríkà.
Alhamdulillah.
Òun ni. Lórí ètò ilé ní òun láti máa ṣe àtúpalẹ̀ bó o la ṣe lè ṣe ẹ̀sìn mùsùlùmí, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe rí i pé àáfàá ni mo gbé wá ní òní. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí a sì jẹ́ mùsùlùmí, bó o gan láti ṣe ẹ̀sìn tí a ń pè ní ẹ̀sìn Islam tí kò ní tako ìgbàgbọ́ wa àti àṣà wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tó Adébísẹ́ mọ̀ ṣe àgbà ọ̀lẹ ni, bí Adébíẹyìn mọ̀ sí táwọn náà ṣe jẹ́ ọ̀lẹ pẹ̀lú. Àfà, ìbéèrè àkọ́kọ́ tí mo bi yín léèrè lórí ètò lọ́sàn-án tòní òun ni pé ta ni à ń pè ní mùsùlùmí gangan?
Tọ́, Allahu akbar. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Ẹ má bínú olóòtú, ká tó lè ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí òdodo, a gbọ́dọ̀ kọ́kọ́ dúpẹ́ fún Ọlọ́run náà. Ìtumọ̀ ọpẹ́ tí mo kọ́kọ́ dánù kó tó wá di pé a wọnú tí ẹ béèrè fún. Àwọn àgbàlagbà ni wọ́n ní wọ́n ní wọ́n ní ní bàbá arọ́. Àní àní ni mágàjí ọ̀bọ, ojú mi ló ṣe kúrò ní bàbá gbogbo wọn. Tí ń túmọ̀ sí wípé èyí tẹ́ béèrè yìí, ẹ̀ ń béèrè nípa nǹkan tí ò sojú mi, tọ́já sí wípé àwọn baba ńlá wa ni wọ́n gbà wá fún wa. Òun ló jẹ́ ń pa òwe òun níbẹ̀rẹ̀. So ti yé báwọn nísìn. Àmọ́ nígbà tá a ti wá dé ọ̀dọ̀ wa, ó di òótọ́, ó sì di òdodo. Àwa náà wá gbà mú, àwa rí i pé n ta gbọ́dọ̀ máa tẹ̀lé òun náà ni tí ń jẹ́ mùsùlùmí. Èyí tí wọ́n ń pè ní mùsùlùmí ó tayọ wípé ẹ̀sìn tí í máa ń kọ́ni bí a ṣe máa ń ṣe, bá a ṣe máa ń sin Lọ́hùn àti bá a ṣe máa ń súnmọ́ Ọlọ́hun àti bá a ṣe máa ń ṣe pẹ̀lú àwọn alábàágbé wa àti bá a ṣe máa ń ṣe pẹ̀lú àwọn òbí wa àti bá a ṣe gbọ́dọ̀ tún ṣe nínú ìlú àti nínú àdúgbò tí a mọ̀ sí society wa.
Ẹ wọ́n dà á papọ̀ o.
Ok.
Ní tí mo béèrè lọ́wọ́ yín òun ni mùsùlùmí, mo ò tí ì béèrè nípa Ìsìláàmù gangan. Mo ṣe bí èèyàn òun ni mùsùlùmí, Ìsìláàmù òun lẹ̀sìn.
Ẹ̀sìn nù, òun dá dúró.
Ó dá dúró. Táwa ni à ń pè ní mùsùlùmí gangan, òun ni tí mo béèrè lọ́wọ́ yín. Ta ni èèyàn tá à ń pè ní mùsùlùmí?
Èèyàn tí ń jẹ́ mùsùlùmí ò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí a bá ń dààmú ara wa. Èmi ń jẹ́ mùsùlùmí bí mo ṣe jókòó yìí. Àwọn baba ńlá mi ń jẹ́ mùsùlùmí.
Ìrandíran mi jẹ́ mùsùlùmí. Mùsùlùmí túmọ̀ sí wípé ẹ̀sìn látara ìsìlámù náà ni mùsùlùmí ti wáyé. Ń túmọ̀ sí pé ẹni tí ó gba Ọlọ́run ọba gbọ́ ní jẹ́ mùsùlùmí.
Ẹni tí ó gba ìjọ kan ṣoṣo
tó gba ìjọ kan ṣoṣo Ọlọ́run ọba gbọ́, òun ní jẹ́ mùsùlùmí.
jẹ́ Mùsùlùmí.
Tí túmọ̀ sí pé àṣìádù Allah ilaha illallah wa àṣìádù anna Muhammadan abduhu wa rasuluhu, tí ó jẹ́rìí sí wípé, mo jẹ́rìí sí wípé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni, Anabi Muhammad sì ní òjíṣẹ́ Ọlọ́run ni, òun ní jẹ́ mùsùlùmí.
Mùsùlùmí. Ó dáa, gẹ́gẹ́ bí mùsùlùmí tí a wá bí sí ilẹ̀ Yorùbá, tí Ọlọ́run jẹ́ pé Ọlọ́run kádàrá pé ilẹ̀ Yorùbá òun là bí yín sí gẹ́gẹ́ bí mùsùlùmí. Ó dáa, ẹ jẹ́ ká ti ibi báyìí ká fi wò ó. Kí ni à ń pè ní àṣà?
Ṣé ní ilẹ̀ gbogbo àbí nílẹ̀ tiwa?
Ní ilẹ̀ gbogbo.
Àbí nílẹ̀ tiwa?
Ẹ já mú nílẹ̀ gbogbo pé kí ni à ń pè ní àṣà?
Ṣé ẹ mọ̀ pé n tẹ́ ẹ gbé dání yìí tí ẹ pè mí sí yìí ń túmọ̀ sí wípé ẹni tó mọ jìdúnjìdún tí ń jẹ́ Yorùbá nìyí. Tá bá wá ní fún ilẹ̀ gbogbo, ń túmọ̀ sí pé kọ́dà bàbá bọ́ sí South Africa, ilẹ̀ lòun náà.
Bẹ́ẹ̀ ni. Wọ́n sì láṣà tiwọn.
Tá bá bọ́ sí Kuwait, ilẹ̀ lòun náà. Wọ́n náà láṣà tiwọn náà. Bẹ̀tì tí a bá wá ní ṣé nílẹ̀ tiwa, ń túmọ̀ sí pé a dá ìsàlẹ́sà àti àdáyanrí rẹ̀, torí Yorùbá la gbọ́dọ̀ fi sọ̀rọ̀ ń tẹ̀ ń béèrè.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ ṣe àdáyanrí rẹ̀ wípé èmi ń túmọ̀ sí pé ọmọ Ìlọrin lèmi. Ìlọrin ní àṣà tiẹ̀ gàbádáyà. Tá a bá tún wá ní akópọ̀, mo tún lè gbà wọlé pé nílẹ̀ gbogbo. Tá a bá tún ní Ìlọrin gàbádáyà ni, tá a bá nílẹ̀ Yorùbá lápapọ̀, Yorùbá ti kó gbogbo ẹ̀pọ̀, a lè ló ní ilẹ̀ gbogbo. So ṣé ilẹ̀ gbogbo tí ń jẹ́ Yorùbá ni àbí Ìlọrin gàbádáyà tèmi jẹ́, torí Ìlọrin lèmi?
Ó dáa, ẹ jẹ́ á mú pé ní ilẹ̀ gbogbo tí ń jẹ́ Yorùbá, kí là ń pè láṣà?
Ẹ ṣeun olóòtú. Tí a bá ní ilẹ̀ Yorùbá lápapọ̀, ilẹ̀ Yorùbá, àṣà ó dá wà gàbádáyà. Ìtí wá ń jẹ́ àṣà nílẹ̀ Yorùbá, òun náà ní ká pè é ní ẹ̀sìn. Àṣà yìí mìíní wípé àṣà ò gbọ́dọ̀ dí ẹ̀sìn wa lọ́wọ́. Nínú àṣà òun ni wípé Yorùbá ní culture tiẹ̀ tẹ́ ń pè léyìnbó nù, ọ̀rà pé mo ti lọ bí èbó báwọn, culture nìyẹn. So tá a mọ̀ sí àṣà ní ilẹ̀ Yorùbá báwọn nísìnyí, Yorùbá lọ́dọ̀ àwọn Yorùbá mi, àwọn míì máa ń ṣe eégún. Nínú ìṣe eégún tí wọ́n ní, àwọn míì máa ń ṣe orò. Nínú ìṣe orò tí wọ́n mú, àṣà nu àbí ẹ̀sìn nu. So ti yín báwọn nísìnyí. Ṣùgbọ́n àṣà òun ni tọ́já sí wípé a bá lọ́dọ̀ àwọn tí ń jẹ́ baba ńlá wa, gẹ́gẹ́ bí ìgbà pé èèyàn fẹ́ kíyàn àbí ó fẹ́ máa múra, tí a mọ̀ sí wípé ká múra, ká wọ ẹ̀wù. Nílẹ̀ Yorùbá, Yorùbá ní bí ṣe máa múra tiẹ̀, àṣà ti Yorùbá nù. Pé nínú àṣà ti tèmi ò, ti Yorùbá o, Yorùbá máa ń múra. Ìmúra ti Yorùbá kọ́ ni mo múra wá bèmí ṣe wá yìí. Ẹ̀yin tẹ́yin jókòó yìí, ìmúra Yorùbá lẹ múra yìí. Tí bá múra Yorùbá nílẹ̀ Yorùbá, nínú àṣà Yorùbá, Yorùbá máa wọ dàńsíkí, wàá máa wọ àdìrẹ, wàá máa wọ àláàrì. Gbogbo àwọn nǹkan tí Yorùbá máa ń wọ̀ nínú àṣà tiwọn tọ́já sí wípé ntí àwọn míyàn ní ààyò nìyẹn. Lárúbáwá táwa kọ́, tí àwa náà ń kọ́ ṣe, àwọn náà ní àṣà tiwọn náà.
Kẹ́ tó lọ síbi tí Lárúbáwá torí mo sì ń bọ̀ wá sórí rẹ̀. Mo sì ń bọ̀ wá sórí rẹ̀. Tí n bá gbọ́ yín dáadáa nínú ọ̀rọ̀ yín, a jẹ́ pé àṣà túmọ̀ sí ìṣẹ̀mí àbí bí a ṣe ń gbé ayé. Torí olóyìnbó ní culture is way of life. Ìgbé ayé àwọn èèyàn kan tí wọ́n kórí jọ pọ̀ lágbègbè kan. Wípé ọ̀dà o, bá ṣe máa jẹun rèé, bá ṣe máa kíra wa rèé, irú ọkọ̀ báyìí la máa jẹ́, irú àwọn nǹkan báyìí la máa ṣe. Nígbà tá a bá wá tí wá ń ṣe báyẹn, ó ti di àṣà nìyẹn.
Mashallah.
Ọ̀dà, ìbéèrè wa ni pé ǹjẹ́ ìsìláàmù, ǹjẹ́ Àṣà ilẹ̀ Lárúbáwá níbí?
Ẹ ṣeun olóòtú. Islam ń jẹ́ àṣà ilẹ̀ Lárúbáwá ní tìtorí wípé ẹni tó gbà wá fún wa, tó wá jíṣẹ́ rẹ̀ fún gbogbo ayé, tí a fi rí nínú Àlùkùránì wípé wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ọlọ́run ní a fi ìrẹ́ Anabi Muhammad ṣe ìkẹ́, ìgẹ̀, àánú fún gbogbo tí ń jẹ́ ayé. Ìtumọ̀ wa ma arsalnaka illa rahmatan lil alamin, àfi ó sì kẹ́ fún gbogbo ayé, tí túmọ̀ sí wípé ẹni tó gbé ìkẹ́ àtìgẹ̀ yìí wá fún wa, àṣà ilẹ̀ tiẹ̀ ló gbé wá bá wa nílẹ̀ tiwa, tí túmọ̀ sí wípé látọ̀dọ̀ tí wọ́n ń bẹ̀ ní Islam ti bẹ̀rẹ̀ dé ọ̀dọ̀ tiwa bẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ Islam yẹn pẹ̀lú àṣà tiwọn. Àwọn náà, Lárúbáwá náà ní àṣà tiwọn náà.
Lélẹ̀ tó ń túmọ̀ sí pé gẹ́gẹ́ bí mùsùlùmí, ibi tí Islam gẹ́gẹ́ ti ń bọ̀, àwọn náà ní àṣà àti ìṣe tiwọn lọ́hùn.
Àwọn náà ní.
Pé báyìí náà ṣe máa ń ṣe, báyìí náà ṣe máa ń ṣe, wọ́n ní lọ́dọ̀ tiwọn
Kódà kí Islam, ẹ má bínú olóòtú, kódà kí Islam tó di pé ó bẹ̀rẹ̀, ó ní nǹkan tó kọ́kọ́ ṣáájú before kó tó di wípé Islam bẹ̀rẹ̀ ká nẹ́bi tó gbé wá bá wa. Inú tó kọ́ ṣáájú òun náà rí létí mọ́ tó kọ́ ṣáájú lẹ̀ Yorùbá.
Bíi kíni?
Ntọ́ kọ́kọ́ ṣáájú ń bẹ̀ ni à ń ṣe ẹbọ. Àwọn náà ti kọ́kọ́ ṣe nígbà kan rí kó tó di wípé ànẹ́bí ṣẹ̀ṣẹ̀ wá dé, ó ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wọn pé léyìí ọ̀dà, èyí tó yẹ kẹ́ ẹ máa ṣe ní. Ẹ̀yin lẹ dá nǹkan yín fúnra ẹ̀yin, lẹ lọ sínú igbó tẹ̀lé gégi, ẹ gégi fúnra yín, ẹ yọ apá fún, ẹ yọ ẹsẹ̀ fún, ẹ yọ ojú fún, gbogbo nǹkan yìí, ẹ yọ ẹnu fún, ẹ wá gbé délé, ẹ wá ń forí balẹ̀ fún. Ṣe mọ̀ pé kìí ṣe pé à ń fi ń takò ẹ̀sìn o? Nínú tẹ́ ẹ béèrè wípé ń bo ni nǹkan yẹn ti ń bọ̀ wá látara rẹ̀ náà lọ́wọ́, àwọn náà ní àṣà tiwọn náà táwọn náà ń ṣe. Ṣé ẹgẹ́ ti báwọn kó tó di pé ẹ̀sìn Islam wá dé, ó wá gbà kù ní ọwọ́ tiwọn gẹ́gẹ́ bí Lárúbáwá.
Ọ̀dà sẹ́rí, mi ì ní fẹ́ lọ púpọ̀ lágbọ̀ndàn ẹ̀sìn. Agbọ̀ndàn tí mo wà òun ni àṣà
àti ìṣe.
Àti ìṣe. Ọ̀dà, ẹ gbọ́ ìbéèrè tí tún fẹ́ béèrè lọ́wọ́ yín. Nínú ẹ̀sìn mùsùlùmí.
Olóòtú, ṣe mọ̀ pé bí ewúrẹ́ bá lè jalè jù, ṣe mọ̀ pé yóò jèrìkèrì?
Bẹ́ẹ̀ni.
Tíyàn bá lè tọwọ́ bọ̀ ọ̀rọ̀ púpọ̀ jù, èèyàn kan bí tí ó yẹ kíyàn kan.
Bẹ́ẹ̀ni.
Àyè wá sá padà, a máa sọ lọ nítorí ẹ̀yin kẹ́ ń darí ara yín, Ọlọ́run Elédùmarè ní ń darí yín.
Ọ̀dà.
Ẹ máa ń sọ.
Àlàyé yín mo gbọ́ dáadáa. Ìbéèrè tí mo fẹ́ béèrè òun ni pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó sì jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, báwo ni a ṣe lè ṣe ẹ̀sìn mùsùlùmí nílẹ̀ Yorùbá? Ẹ mọ̀ nígbà tẹ́yìn náà ń sọ̀rọ̀ nísìn, ẹni Lárúbáwá tí ẹ̀sìn mùsùlùmí ti wá, wọ́n ní àṣà tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ara wọn náà ni irú aṣọ àti ìmúra yín yìí. Òun ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní ìsìn tí ó wá jẹ́ mùsùlùmí, tí mo bá múra báyìí, tí mo wá ní irùngbọ̀n bí mo ṣe bẹ́ẹ̀ ṣe ní yìí, ṣé ìyẹn jẹ́ kí n má jẹ́ mùsùlùmí mọ́ àbí bò?
Ah, olóòtú, kìí ṣe nǹkan tí ó le. Ibi tí ó sì sílẹ̀ láti máa ń jiyàn ìjàkadì. Bílẹ̀ bá wà, kálukú ọ̀tá kó ṣe ń tó bá wù ń bẹ̀ ni. Ṣe rí bẹ́ẹ̀ ṣe múra yìí, kẹ́ wá jẹ́ mùsùlùmí, ṣé ó ti tako ẹ̀sìn mùsùlùmí ni àbó ti tako àṣà ìṣe mùsùlùmí? Àbí tẹ́ béèrè náà kọ́ òun? Kò tako, ní tìtorí wípé ẹ̀yin ṣe Lárúbáwá, Yorùbá nìyí. Yorùbá ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. Àṣà Lárúbáwá tá a yàn láàyò táwa fi ń jẹ́ mùsùlùmí ọ̀tọ̀. Àṣà Lárúbáwá tá a yàn láàyò tó sọ wá di mùsùlùmí òun kò ní wí pé kọjá sí pé gbogbo ìgbésí ayé wa náà la fi jìn sọ́dọ̀ tiwọn. Ntọ́pawọ́pọ̀ lájọ máa rán.
Lájọ máa rán.
Tìyẹn tí ń ṣe ẹ̀sìn.
Ẹ̀sìn tó pa wá pọ̀ nù. Tó bá wù mí Nígbà míì, tó bá wù mí, mo lè dé abetí ajá, ṣebí Yorùbá ló ní abetí ajá.
Ẹ̀sìn fún Ọlọ́run ọba.
Tó bá wù mí, mo lè dé gọ̀bì, ṣebí Yorùbá ló ní gọ̀bì. Tó bá wù mí, nígbà míì mo lè wọ dàńsíkí, tó bá wù mí nù. Kò sí irú aṣọ tí ì lè wọ̀, ṣebí tí ń bẹ nù mí ní ojú wo tí ń bá ń ṣe.
Eléyìí tí ń túmọ̀ sí pé o jẹ́ mùsùlùmí, ìyẹn ò ní pé kọ́ ọmọ múra gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Kò ní ọmọ múra gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí wípé Lárúbáwá nísìn lọ́dọ̀ àwọn tó yọ jẹ́ ẹlẹ́sìn tá a jẹ́ yìí, tá a gba Ìsìláàmù gbọ́, tá a jẹ́ mùsùlùmí òdodo, tá a la gbà fún Ọlọ́run, a sì gbà fún ànábì rẹ̀ tó rán sí wa ṣẹ̀gẹ́tì báwọn nísìn. Lọ́dọ̀ tiwa nísìn, àwọn tó jẹ́ obìnrin nínú wa, ó ní báwọn náà sì gbọ́dọ̀ múra. Nígbà míì wá tún wá ní kì í ṣe wípé ńgbà tí wọ́n bá múra mùsùlùmí òun, tí wọ́n bá ní nǹkan tí wọ́n fẹ́ ṣe nínú ilé, kí wọ́n má múra títí Yorùbá tiwọn náà.
Yorùbá tí wọ́n.
Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Lápèjúwe nísìn, èmi dé fìlà, ṣe pé mọ̀káwíà ń bẹ, bí mo ṣe ka ti Yorùbá náà, mọ̀káwíà ń bẹ, tàjíà ń bẹ, so ti eyín báwọn nísìn. So gbogbo irú àwọn fìlà irú báyìí náà, òun náà ń bẹ nílẹ̀ Lárúbáwá lónìí, kì í ṣe Yorùbá lónìí.
Yorùbá lónìí.
Ṣẹ̀gẹ́tì báwọn? Lọ́dọ̀ àwọn obìnrin wa, àwọn ń lo hijab. Hijab tí àwọn ń lò yẹn, wọ́n fi ń kọ́ ṣe Lárúbáwá ni. Wọ́n á lo hijab, wọ́n á lo glove. Glove tí wọ́n lò sọ́wọ́, kìí ṣe wípé Yorùbá ní lo glove, Lárúbáwá ní lo glove. Wọ́n á sì tún lò sí ẹsẹ̀ náà. Èyí wọn ò ní kí wọ́n má ṣe Yorùbá tiwọn náà nígbà tọ́já sí wípé ìmúra yìí wọn, ìlànà tí wọ́n láwọn gbàgbọ́, òun ni wọ́n fi ń múra yẹn.
Ọ̀dà, ṣé ẹ wá wò pé títí àwa Yorùbá yìí, àbí kí n fẹ́ sọ pé nínú ìmúra wa, a ti fẹ́ ṣe ju oní nǹkan gan lọ? Ẹni ìsáwò.
Lọ́nà wo?
Bí ẹ bá pàdé ọmọ bóyá láti àwọn ọmọ India, àwọn tó jẹ́ tí wọ́n ń ṣe Yorùbá, bí wọ́n ṣe ń múra láti ayébáyé iná ni wọ́n ṣe máa múra. Lọ́kàn wọn iná ti mọ̀ pé mùsùlùmí ni mí. Èmi ló dé tó jẹ́ pé àwa Yorùbá náà a lè kọ́ṣe Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ṣe ń múra nílẹ̀ Yorùbá, wípé ó yá o, kí ọmọbìnrin kó wọ ìró àti bùbá, kó wọ̀ ọ́ níwọ̀ntúnwọ̀nsì, kí ọkùnrin kó wọ̀ bí mo ṣe wọ̀ yìí níwọ̀ntúnwọ̀nsì.
Tó wuyì.
Ẹ bóyá fìlà ni ó bá wá dé ni o, àbí pé kíní o, ṣé àwa náà ò lè ṣe báyẹn?
Olóòtú, Yorùbá ní àṣẹ̀ṣẹ̀ kọjá náà gbẹ̀ gbóngbò ní máa ń gùn ni asúnkun sí músì ní tí ọba wa níkùn Yóò wá kẹlẹ̀mbẹ̀, ó fi kún pamọ́ ni ìkan padà sí kanu méjèèjì.
yóò wà kẹlẹ.
Ẹ̀gbọ́n mi yé báwọn. Ṣe rí gbogbo àwọn nǹkan tí ó délé ayé báyìí nísìn, àgbàjù rẹ̀ ní ń dá wàhálà lẹ̀. Ló jẹ́ ń sọ wípé àṣẹ̀ṣẹ̀ kọjá náà gbẹ̀, gbóngbò ní máa ń gùn ni. Ó gbọ́dọ̀ máa gùn wọ́n because ẹlòmíì náà fẹ́ ṣe àfihàn àṣehàn wípé èmi fúnra mi náà mò ń ṣe kíní yìí, kí wọ́n lè mọ̀ pé mò ń ṣe, mò ń ṣe. Tí wọ́n bá sọ pé èèyàn fẹ́ hàn àbí èèyàn fẹ́ lókọ nídìí tí èèyàn gbé dání, kì í ṣe ìlànà báwọn míì ṣe ń ṣe nísìn. Ẹlòmíì ó múra ju ẹni tó ní nǹkan rẹ̀ lọ. Ẹni ó ní nǹkan rẹ̀ ó tún máa wá fi ṣe yẹ̀yẹ́ wípé ẹ̀rí ah wọ́n ti gbà á ju tiwa gan lọ. So lọ́dọ̀ àwọn tó ní nǹkan, irú tí wọ́n máa wá ń pe irú àwọn bẹ́ẹ̀, wọ́n pè wọ́n wípé wèrè ni wọ́n, pé wọ́n ti ń sọ, ó ti di wèrè, wọ́n ti ṣe láṣẹ bódì, wọ́n ti ṣe bọ́ sódì. Gbogbo nǹkan tí wọ́n bá sì ti ṣe bọ́ sódì, nǹkan kí nǹkan náà ni wọ́n máa gbé wá. So wọ́n lè múra ní múra tí ó máa sọ tiwọn náà fúnra wọn wípé ọmọ ilẹ̀ báyìí ni lágbájá. Gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan yìí tá à ń dakọ̀, tí à ń bẹ lábẹ́ wọn, táwọn náà ń bẹ lábẹ́ àwa náà yìí náà, àwọn náà ní ìmúra tiwọn náà. Kọ́dà tí edérí ó kọ sísọ, àwọn náà ní bí wọ́n ṣe ń ṣe ìlànà nǹkan tiwọn náà. Ṣùgbọ́n àwa ṣe rí, àwa nílẹ̀ tiwa, à máa ń gbà nǹkan ju bó ní nǹkan ṣe ń ṣe nǹkan rẹ̀ lọ. Ìtì máa ń dá wàhálà lẹ́nu. Kí ló burú jù níbi kí n múra ní múra Yorùbá, kí n wá gba mọ́ṣáláṣí jímọ̀ lọ, Lápèjúwe, chief imam ní mí. Lápèjúwe, èyí ń ṣe chief imam, àmọ́ ká pè pé chief imam ní mí, ṣe mọ̀ pé eléri ìjọnu tọ́já sí pé gbogbo èèyàn ń rọ́ tẹ̀lé lẹ́yìn, ó sì ti di wípé tí ń bá ń ṣe àti tí bá ń wù níwà, yóò ti máa ṣe kíni, wọ́n máa kọ́ṣe rẹ̀. Torí ànábì Ọlọ́run jó yé wa, ànábì jó yé wa pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathira. Ìtumọ̀ rẹ̀ ni wípé Ọlọ́run ọba ń jẹ́ ó yé wa wípé a fi ànábì ṣe good example fún yín ni, àpẹẹrẹ rere ni. Ìwọ náà lè jẹ́ àpẹẹrẹ rere. Ẹni tó jẹ́ chief imam ní sì ti di àpẹẹrẹ rere fáwọn tí ń bẹ ní ẹ̀yìn rẹ̀. Tó bá wá múra, lápèjúwe, ìmáàmù wa ń lọ mọ́ṣáláṣí, ó wá dé abetí ajá lọ́dọ̀ àwọn nǹkan, ó ti dẹlẹ́sẹ̀ báwọn. Irú múra wo ni ìmáàmù àmúra yìí ṣe ẹgẹ́ ti báwọn nísìn? Bẹ́ẹ̀ sì ni Yorùbá ni ìmáàmù, ó lè múra bẹ́ẹ̀, ó lè wọ ẹsìn kíkó fi kírun, because kìí ṣe dírẹ́sì múra wa lọ́lọ́run ọba gangan fẹ́ wò pẹ̀lú tá a lágbà lọ́dọ̀ àwọn alábáwá. Wọ́n ní àtẹ́kíwá ahúnà, ìbẹ̀rù Ọlọ́run, ibi tó jòkó sí ní ìgbáyà ni.
Gbáyà ni.
Ọlọ́run sì jọ yọ wa pé fi anfusikum afala tubsirun, fi anfusikum afala tubsirun. Kí lẹ̀ ń dààmú kí sí? Kí lẹ̀ ń wé èmi Ọlọ́run káàkiri sí? Èmi Ọlọ́run ń bẹ ní ìgbáyà yín, títúmọ̀ sí pé ìmúra wa kọ́ lọ́lọ́run fẹ́ wò, bí kì í ṣe pé ìgbáyà wa gangan tí ń bẹ nínú àdìẹ ọkàn wa sí ń ta aláàgbàgbọ́ lẹ́sìn. So ìmúra yẹn, àwọn èèyàn wa wá ní àwọn tí wá dà ìmúra papọ̀ mọ́ ẹ̀sìn. Bẹ́ẹ̀ kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìmúra dá wà gàbádáyá, ìgbàgbọ́ Ọlọ́run yẹn òun náà dá wà gàbádáyá. Ìtumọ̀ rẹ̀ nù pé àwọn náà lè múra gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ tí wọ́n bá ń ṣe.
Ìtumọ̀ Ìtẹ́ ń gbìyànjú láti sọ fún mi ní báyìí pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kò dìgbà tó o bá tó múra gẹ́gẹ́ bí Lárúbáwá kan tó mọ̀ pé mùsùlùmí ni ọ́.
Ní Ọ́ ẹ ṣeun olóòtú, Ọlọ́run ní kúrú lákàyè.
Wípé bó o bá pẹ̀lú ìjẹ́mọ Yorùbá rẹ, tó o bá múra dáadáa, ìwà rẹ ni ó fi ọ́ hàn pé
mùsùlùmí ni ọ́.
Kò ń ṣèmúra.
Masha Allah.
Ọ̀dà ìbéèrè tó kàn tí ń fẹ́ bi yín léèrè òun ni pé ǹjẹ́ nǹkan wà tá à ń pè ní orúkọ mùsùlùmí?
Olóòtú, ọwà àwọn orúkọ mùsùlùmí ń bẹ dáadáa tó pọ̀ tí ò lóǹkà.
Tó jẹ́ pé orúkọ mùsùlùmí ni wọ́n.
Tó bá jẹ́ pé ó jẹ́ orúkọ Mùsùlùmí. Lápèjúwe, a pè Muhammad Taofik. Tẹ́ bá ti ní Muhammad Taofik, tí Muhammad bá ti ń bẹ ń bí kọ, àti nítọ́ka sí anabi Muhammad nìyẹn. Tá a bá ti wá rí Abdun, àti rí tọ́ka sí Ọlọ́run ọba nìyẹn.
Ọlọ́run ọba.
So Abdu yẹn mí ní ẹrú sìn Ọlọ́run. Lápèjúwe, Abdul Fatahi. Ṣe mọ̀ pé Abdul Fatahi tí mo dákọ̀ yẹn, ẹ mọ̀ pé ẹrú sìn Ọlọ́run ti wà nínú orúkọ rẹ̀ báwọn. Abdul Ganiyi, Abdulrazak, Muhammad, Abdulbasit, Abdu, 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 Abdunu, tí ń túmọ̀ sí wípé ìlànà mùsùlùmí nù.
Èyí tí mò ń gbìyànjú àti bi yín léèrè òun ni pé orúkọ mùsùlùmí, ǹjẹ́ a ní nǹkan tá à ń pè lórúkọ mùsùlùmí?
Náà.
Ẹ jẹ́ n fún yín ní Àpèjúwe.
àpèjúwe. Ẹ̀sìn.
Kí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kó tó dé sílùú Mẹ́kà, àbí kí Ọlọ́run tó gbé ànábì dìde Lójíṣẹ́ ń làwọn èèyàn ti wà ní ìlú Lárúbáwá.
dìde lójíṣẹ́.
Wọ́n sì ti ń jẹ́ Rasit, wọ́n ti ń jẹ́ Rokib, wọ́n ti ń jẹ́ Jamiu kí ànábì tó dé.
Orúkọ.
Gbogbo aládẹ gbà pé ẹ̀yàn tá a fi àbí Ìsìláàmù hàn tá a fi rán òun ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Now, nílẹ̀ Yorùbá, alórúkọ tá à ń jẹ́ ká tó gba ẹ̀sìn Islam. Ní ilẹ̀ Lárúbáwá, kí ẹ̀sìn Islam tó dé, wọ́n ní orúkọ tán ń jẹ́. Orúkọ tán dẹ́ ń jẹ́ yìí, wọ́n gbogbo Abdullahi, òun ni orúkọ bàbá tó bí Ànábì Muhammad.
Ànábì Ẹ ṣeun.
Abdullahi ló ń jẹ́. A wá lè perú Abdullahi lórúkọ mùsùlùmí torí pé wọ́n ti ń jẹ Kó tó dé, kó tó di pànábì dé. Now, ní tí mo wá ń bi yín léèrè ni pé ṣé orúkọ àwa lè pe orúkọ kan ní orúkọ mùsùlùmí bí? Abdulbasit yìí, ṣé kìí ṣe orúkọ Lárúbáwá?
Àwọn orúkọ yìí, orúkọ tabani Abdulbasit, orúkọ Lárúbáwá náà ni.
Orúkọ Lárúbáwá ni.
Bẹ́ẹ̀ ni, orúkọ Lárúbáwá ni Abdulbasit. Ṣùgbọ́n mo rí wípé ọ̀rọ̀ tí ẹ tọwọ́ bọ̀ ni ọ̀rọ̀ tó kẹnu púpọ̀ ni.
Ó kẹnu gan.
Tá a bá sì wá ní ká tọwọ́ bọ̀, ọjọ́ lọ, àmọ́ síbẹ̀síbẹ̀ a sọ ń tó bá yẹ kí a sọ ń bẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì lè tọwọ́ bọ̀ ni, because kó tó di pé Anabi Muhammad dé, àwọn ọkọ̀ kan bẹ tí wọ́n ti kọ́kọ́ ń jẹ́ tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí Yorùbá náà ṣe ní orúkọ tí Yorùbá náà ń jẹ́ kó tó di wípé ẹ̀sìn Islam wọlé Yorùbá. Ṣẹ̀gẹ́ ti báwọn nísìn, àwọn kọ̀ọ̀kan tí ń bẹ tí wọ́n ti ń jẹ́, kọ́dà tó túmọ̀ sí wípé nínú àwọn ọkọ̀ tí wọ́n ń jẹ́ òun, àwọn ọkọ̀ kan ń bẹ tó jẹ́ orúkọ òòṣà nílẹ̀ Lárúbáwá ń jọ́nà lọ́wọ́, tó yẹ pé òòṣà ní ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n sì ń pè, wọ́n sì ń sọ àwọn ọmọ tẹ́ ń bí ní orúkọ òòṣà yẹn kó tó di pé ànábì dé, tí ọ̀sẹ́ni tí ó takò pé n tí mo sọ yìí bẹ́ẹ̀ kọ́. Yorùbá ní àìtó yín ká òun là ń dáwọ́ bò, bó ṣe rí ni mo sọ ni. Kọ́dà ọtẹ bá wo eré nẹ́ẹ̀tì dáadáa, ẹ bá àwọn ọkọ̀ kan pàdé tá à ń pè lóko ọ̀làjú lónìí, tó sì já sí pé ó kò sá ní nílẹ̀ Lárúbáwá.
Nílẹ̀ Lárúbáwá táwọn èèyàn sì ń jẹ́
táwọn èèyàn sì ń jẹ lónìí.
Àmọ́ torí pé wọn ò mọ̀ túmọ̀ rẹ̀, wọ́n gbàgbọ́ pé ó kọ mùsùlùmí.
Àmọ́ ká má bẹni tí ń jẹ́ ló kọjẹ́, torí kan ti ṣẹlẹ̀ rí tọ́já sí wípé ẹnìkan ló wá béèrè lọ́dọ̀ mi ń jọ́ náà, ó wá bí mi, ó wá ní, "Ah, bàbá mo ní nà mọ́, ó kọ báyìí báyìí báyìí, ìyàwó ọ̀rẹ́ ẹ̀hún, àwọn ọkọ rẹ̀ ni wọ́n sọ ọmọ yìí ní ó kọ báyìí báyìí, àmọ́ nérí nẹ́ẹ̀tì lòun ti rí, kí ló kọ ẹ̀ mọ́ ní, ah, ó kọ tó sọ yìí òòṣà ní jẹ́ bẹ́ẹ̀, kọ́dà òòṣà báyìí bí wọ́n ṣe ń pè é ní. Ó wá gbọ́ késẹ́ẹ̀tì kan nínú àwọn àfa wa kan, ó wá gbà bẹ́ẹ̀, ó tún wá bá bẹ́ẹ̀, ó wá sọ fún ìyàwó rẹ̀. Ìyàwó wa ní, à, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kéwú, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀wé, ẹ̀ wá sọ pé òòṣà ni, ẹ̀yin tó yẹ pé makalíkì nìyẹn, bó ṣe wí jọ́nà náà nù. Tọ̀hún wá dákẹ́ ọ̀fọwọ́ lẹ́rán. Ẹ má jẹ́ ntẹ̀yìn. Nígbà tó padà yá, wọ́n padà tún súná ọmọ yẹn sọ padà nígbà tí wọ́n padà bá a pàdé, torí ń bẹ́ẹ̀ nu tíra wípé òòṣà ní jẹ́ orúkọ tí wọ́n sọ ọmọ ni, wọ́n wá tún un sọ lórúkọ ní padà.
Ah, ibi
tí túmọ̀ sí pé ó ti àwọn kọ̀ọ̀kan tí ń wáyé before kó tó di wípé Ìsìláàmù dé, kó tó di pé àwọn kọ̀ọ̀kan tó máa èyí tó wá ń bẹ́ẹ̀ nú àwọn ọkọ̀ míì tó jẹ́ sí pé Ọlọ́run sọ fún Ànábì wípé kó má kọ̀ǹdẹ́mù rẹ̀ o, tó já sí pé wọ́n ń jẹ́ nígbà náà, Ànábì sí àwa náà sì padà ń jẹ́ lónìí. Irú rẹ̀ ní Abdullah, wọ́n ń jẹ́ nígbà náà, kì í so kò sà. Wọ́n rí ìhùn sọ nígbà wọn, Ànábì ò kọ̀ǹdẹ́mù eléyìí hùn.
Ọ̀dà sẹ́rí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí, ibẹ̀ ni mo ti fẹ́ wá mú.
Ẹ wá ní nílẹ̀ Yorùbá o, ṣe é rántí pé ẹ sọ wípé àti àwọn èwo ni wọ́n tún wá ń jẹ́ nílẹ̀ Yorùbá, kò tẹ́ ẹ rántí?
Ẹ dúró.
Tọ́.
Ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwa náà lórúkọ tá à ń jẹ́. Now, ṣé a lè jẹ́ mùsùlùmí ká sì jẹ́ orúkọ Yorùbá? Fún àpẹẹrẹ, wọ́n ń pe ọmọ kan ní Yunus, wọ́n ń pe ànábì kan ní Yunus.
Bẹ́ẹ̀ni, Ànábì Yunus.
Bẹ́ẹ̀ ni wọ́n ń pe ẹnìkan ní ànábì Musa.
Alayhi salatu wassalam.
Ẹ mọ̀ pé nínú àwọn orúkọ yìí, bí a bá pè wọ́n, bá a bá tú sílẹ̀ Yorùbá, bí wọ́n bá bí Musa sílẹ̀ Yorùbá ni, ó ní nǹkan tí ó mọ̀ jẹ́ pẹ̀lú ìtumọ̀ rẹ̀, yálà kó jẹ́ omi fún tọ́, torí pé ìtumọ̀ Musa ni ọmọ tí mo gbà jáde láti inú omi.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí náà.
Omi fún tọ́ ni ó mọ̀ jẹ́, àbí kán sọ lórí ìsábùn mi.
Ẹ̀sùn.
Now, nǹkan tí mi wá ń sọ ni pé ṣé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a lè jẹ́ Adébọ̀wálé, Adékìítán, Ọlámípọ̀sí, ká sì máa jẹ́ mùsùlùmí wa? Torí gan pé Ọlọ́run gan sọ nínú àyá Àlùkùránì kan, ẹ má bínú o, ó ní èyí tá a rán nínú àwọn òjíṣẹ́, òun lẹni tó bá àwọn èèyàn rẹ̀, tó bá wọn sọ̀rọ̀ ní èdè tí wọ́n gbọ́ gan. Ó dà pé bóyá súrà 19 verse 14.
Ẹ̀kẹ́.
Ó ní èyí tá a rán nínú àwọn òjíṣẹ́, òun lẹni tó bá àwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀ ní èdè tán gbọ́.
Wípé lélẹ́yìn tó túmọ̀ sí pé Ọlọ́run gan ò tako sísọ èdè yín, sísọ àṣà yín gan, Ọlọ́run gan faramọ́. Torí àwọn èèyàn wọ́n sọ gbàgbọ́ nínú àṣà Lárúbáwá ju yòó ti àṣà ilẹ̀ Yorùbá lọ. Ẹ̀yẹn ẹja wò ó, kí èèyàn máa jẹ́ nílùú wa, ó sì tún ń pè ọ́ lálàájì. A dẹ̀ mọ̀ pé èèyàn tó ń pè ní alihaj, òun ni àlejò. Àmọ́ nílùú tó ìlú tí ó wá wà tó ti jọmọ ìlú, wọ́n ń pè ọ́ ní àlejò.
Ń bẹ́ẹ̀.
Inú rẹ̀ ó sì fi tayọ̀tayọ̀ á pé àwọn aláàjì wa, aláàjì náà sì tún dáhùn.
gbà Bẹ́ẹ̀ ni, kọ́ra tí ó tún náwó.
Tí ó tún náwó. Àmọ́ tó bá pè lálejò, yóò yarí. Àmọ́ ó lè fi tayọ̀tayọ̀ jẹ́ aláàjì.
Pẹ̀lú èdè tí ò gbọ́ tí
Pẹ̀lú èdè tí ò gbọ́ tán fi pè é, tí ò mọ̀ túmọ̀ rẹ̀.
Bó ṣe rí náà nù.
Ṣé àwa lè ṣàpọ́nlé èdè wa gangan ni pé ó yá o, Abdulbasit, tí o tó o bá jẹ́ Abdulbasit, ṣé ìjẹ́ mùsùlùmí rẹ kò pé?
Ah, tí ó bá jẹ́
Tí ò bá jẹ́ orúkọ Lárúbáwá kankan, Ìjẹ́ mùsùlùmí rẹ kò pé?
Lárúbáwá, ǹjẹ́ mùsùlùmí? N tó ṣẹlẹ̀ láàrin wọn ni wípé, olóòtú, tí kò bá jẹ́ orúkọ Lárúbáwá lọ́dọ̀ àwọn kan, wọ́n ní kò pé. Èyí tí wọ́n fi ní kò pé lọ́dọ̀ àwọn kan ni wípé wọ́n ó sì orúkọ rẹ̀ sípò ẹlẹ́bọ.
Ẹlẹ́bọ. Mo wá ń bi ẹ̀yin léèrè, béèyàn ò bá jẹ́ orúkọ Lárúbáwá kankan, ṣé ìjẹ́ mùsùlùmí rẹ̀ ó pé àbí ò pé?
Bí ó bá jẹ́ orúkọ Lárúbáwá, ìjẹ́ mùsùlùmí rẹ̀ pé. Mo ti sọ níbẹ̀rẹ̀ fún yín wípé n tí ń jẹ́ ìgbàgbọ́, ìgbáyà ní ń gbé, kìí ṣe tá à ń wí jáde yìí, kìí ṣe orúkọ, kìí ṣe ìmúra wa. Mẹ́tẹ̀ẹ̀ta wọn ò jọra wọn.
Kò jọra wọn.
Ìwíjáde tí ń tẹnu wa jáde Kìí ṣẹ̀sìn.
Tẹnu wa jáde. Kò ń ṣe ẹ̀sìn.
Ìmúra wa kìí ṣẹ̀sìn.
Ẹ̀sìn.
Ìmúra wa kàn bùkún ẹwà ẹ̀sìn.
Ó ti àfihàn wa irú ẹ̀sìn tá à ń ṣe.
Irú ẹ̀sìn tá à ń ṣe ni.
Àfihàn lásán ni ìmúra jẹ́.
Àfihàn ni. Tí ó ti yẹ yín báwọn nísìnyí, so tí túmọ̀ sí wípé ẹni tí ó wá jẹ́ orúkọ Lárúbáwá yé pé sọ wá jẹ́ mùsùlùmí àbí ó jẹ́ mùsùlùmí ọ̀hún, kò dàpọ̀. Àmọ́ lọ́dọ̀ àwọn kan, wọn ò ní ó jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ lọ́dọ̀ ọ̀rú tiwa, ó jẹ́ ìsìlámù, ó jẹ́ mùsùlùmí òdodo.
Òdodo.
Nítorí tá a bá ti tọwọ́ bọnú ẹrù rẹ̀ nínú ọkàn rẹ̀, tá a bá ti bá ń tọ́ yẹ ká bá ń bẹ́ ṣẹ́gẹ́tì báwọn, ó ti jẹ́ báwọn.
Ó ti jẹ́ eléyìí tí ń túmọ̀ sí pé.
Ẹ wá ní, ẹ má bínú, ẹ wá ní wípé torí yín máa ń dá kíyàn pàdé ẹni tí wọ́n ní ìdá pẹ̀lú ìná, wọ́n pàdé ara wọn ni. Ìdá òun lèmi, ìná lẹ́yìn. Ìdá èmi lèmi tẹ́ ẹ gbé wá, ìná lẹ́yìn, ẹ̀yin fẹ́ gbà á ni, àbí bẹ́ẹ̀ kọ́? Àwa jọ pàdé ara wa lónìí, wọ́n wá ní bí ojú bá kojú, ẹnu àrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ojú èmi àti yín ti kojú lónìí, gbogbo tí bá ń bẹ ń kùn wọ, ẹja jọ máa tú kalẹ̀. Ṣe rí àwọn tí ẹ sọ̀rọ̀ lélẹ́rí pẹ̀lú wípé nílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn orúkọ kan, bẹ́ẹ̀ ni ẹlòmíín lè jẹ́ Ifátọ̀míwá, Ifábùnmi, Ifárónkẹ́. Ẹ gbọ́ mi yé báwọn? Ẹ tún wò pé ah, níbo tún lè àfáà tún lọ yìí, bó ṣe rí nu ṣe bílẹ̀ Yorùbá ni. Yorùbá ni mí, Yorùbá hánrán òun lèmi. Ìtí sì ń jẹ́ Yorùbá ò gbọ́dọ̀ gbé ẹ̀sìn rẹ̀. Èyí náà ti sọ lẹ́ẹ̀kan wípé Ọlọ́run jó yé wa náà Kùránì wípé ànábì tí ó bá báwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú èdè wọn, ànábì náà báwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú, torí ànábì ò jíṣẹ́ dé lọrin ni mo fi ní wọ́n ní bàbá arọ́ àní àní ni mágàjí ọ̀bọ ojú mi ló ṣe ní bàbá rẹ̀. Ṣe é gbọ́ mi yé báwọn? Wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní nígbà yí ànẹ́bì báyìí, ànẹ́bì báyìí, ànẹ́bì wọ́n wí fún wa ní, kì í ṣe pé ó sojú wa, kọ́lá kò sojú bàbá ńlá tèmi. Ṣe gẹ́tì báyẹn nísìn? So tá a bá wá tọwọ́ bọ̀ yẹn, ìyẹn ó tún máa jẹ́ nǹkan tí ó tún padà tún máa kẹnu ni, because a gbọ́dọ̀ lọbẹ̀ náà díẹ̀ látàrí wípé nǹkan yẹn yìí ni wọ́n gbà á wá fún wa ni, kì í ṣe nǹkan tó sojú wa. Àmọ́ ànẹ́bì ijó yé wa wípé ká jẹ́rìí, ká gbà, ká jẹ́rìí wípé Ọlọ́run ọba ní jẹ́ Ọlọ́run ọba. Òun ànẹ́bì Muhammad sì ni òun ló jíṣẹ́ Ọlọ́run. Ànẹ́bì nìwọ náà tó jòkó tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ní tìtorí tẹ́yìn náà gbé dání tẹ̀ ń ṣe lọ́wọ́ yìí náà, ẹ̀ ń jíṣẹ́ fáwọn kan ni. Ẹ̀yin náà ní fọ́lọ́wà tí ń tẹ̀lé yín.
Àwọn tẹ́ ẹ wá tó wá ń jẹ́ follower àwọn ìjọ tẹ́ ẹ bá ti ṣe nǹkan tó bá ti yàtọ̀ sí tí ẹ gbé fún wọn, ìjọ náà ni wọ́n kò lẹ́yìn yín. Iná ló fa sábàbí tí Ọlọ́run fi ń jẹ́ óyé wípé ẹ̀yin náà ẹ jíṣẹ́ pẹ̀lú èdè yín. Tó bá yẹ pé èdè yín ní ọ̀rọ̀ yín lọ́rùn pẹ̀lú àwọn tá a rán yín sí, ẹ jíṣẹ́ pẹ̀lú rẹ̀ fún wọn. So nílẹ̀ Yorùbá àti wá dà pọ̀, irú ti dàpọ̀ mọ́ sápà. À ń gbọ́mọ ọba fọ́sùn ni, kìí ṣe wípé a mọ tá à ń ṣe òun gàbádáyà. Tó bá yẹ pé a bá mọ tá à ń ṣe gàbádáyà, kò díra wọn lọ́wọ́. A ní kọ́ ọ máa ṣe ẹ̀sìn tó gbàgbọ́ nísìn, kò tún máa wá lè ṣe nǹkan mi lẹ́yìn, ó ti ṣẹbọ nù. Ṣùgbọ́n tí wọ́n bá ní kí ni wọ́n ń pè lẹ́bọ gangan, olóòtú, ìtẹ́ ń pè lẹ́bọ gangan nírọ́.
Ìdán pè lẹ́bọ gangan.
Bẹ́ẹ̀ ni, ẹ wí jáde gbogbo ọ̀nà, ẹ ní Al-Khairiyya Kálámbì ló wí fún yín. Ìtẹ́ ń pè ní ẹbọ, tí wọ́n bá ní wọ́n ṣẹbọ sójú ọ̀nà sọlọ́run, wọ́n ṣẹbọ sójú ọ̀nà tọlọ́run, kò sí tí ń takò tí ń jẹ́ ẹbọ lẹ́sìn kínní, ẹ̀sìn kejì, ẹ̀sìn kẹta, tó jẹ́ wípé òun ló donate Nàìjíríà, tó lẹ́sìn mẹ́ta òun náà ni Muslim, Christian and traditional, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tọ́ Alukurani ní lọ́dọ̀ tiwa, ànábì tiwa sì ń jọ yé wa wípé la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Bíbélì tí yín sọ pé love your neighbor as yourself. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìtí ń sọ fẹ́ yín nu. Tó bá wá rí bàní tí yàn bá wá ń sọ fún yín wípé yàn ń ṣẹbọ, ẹjọ́ yẹ wípé ọ̀nà wo nígbà ṣẹbọ. Ìtí wọ́n ń pè lẹ́bọ ní irọ́ pípa, torí wípé ẹni tó lè gbé tó lọ nísì, tó lè ra bèbí nísì, tó wá gbé kalẹ̀ sínú ilé, àbó lè gbére, ó lè rèrè kan lọ́jà, ó wá gbé wá nulẹ̀ inú èyí tá a máa fi ń dírẹ́sì àwọn nulẹ̀ ní, kó wá gbé kalẹ̀ sí kọ́rọ̀ nulẹ̀ kankan, ọmọ wá ṣe nǹkan tí ọ̀tọ̀ pẹ̀lú rẹ̀, ó ti ṣe ẹbọ nu, torí wọn náà ló lè ra nǹkan rẹ̀ fúnra rẹ̀. Ọlọ́run sì kọjá ẹni tá à ń rí. Kọ́dà Prophet Muhammed tiwa kò rí. Níjọ́ tá nẹ́bí sọ fáwọn ìjọ rẹ̀ wípé òun lọ ìrà, òun ṣèrìn àjò, ìjẹ́ ìrìn àjò wo ló ṣe? Lailatul Isra wal Mi'raj, òun ní ìrìn àjò tó ṣe. Wọ́n wá ń bi wọ́n wá ní ẹ́ ìta ti ń wá ẹni tí ó sọ fún wa, gbogbo àwọn nẹ́bí tó ṣáájú à ń gbọ́ ni, ìwọ wá níwọ̀ lọ òde, ǹjẹ́ ọba wa rọ́ lọ́hùn? À ó lóhùn ò rí o. Nígbà tí ẹni ó káàbọ̀, ó ní mo dé. Wọ́n ní tọ̀ ẹni ó sà lóhùn lọ travel tó dé, ẹ sá lè béèrè ní tó mú bọ̀ láti travel. Wọ́n bá dọ́dọ̀ ànẹ́bí rẹ̀, ànẹ́bí àti gbọ́pọ̀ lọ ìrìn àjò tó lọ, bó lọ ṣe wá lọ sí ọwọ́ mọ́tò lọ ni àbọ̀wọ́ bàálù àbọ̀ gẹ̀ẹ́sìn lọ? Ó lóhùn ọ̀gẹ̀ẹ́sìn lọ, òun lọ pẹ̀lú kí ló fi lọ? Pẹ̀lú ẹ̀mí. Ó sùn ló fi lọ. Ọwá lóhun dé sánmà kínní, sánmà kejì, sánmà èyí nǹkan la fẹ́ lò. Àmọ́ tí ń jẹ́ ó yé níbẹ̀ ni wípé lílọ tóun gangan lòun gùn rọ́ lọ́hùn, tí túmọ̀ sí wípé kìí ṣẹni. Àmọ́ Yorùbá gbé wá wípé nínú gbàgbọ́ títí tàwọn o, àwọn lè gbé nǹkan báyìí wá káwọn sì sọ́dọ̀ Ọlọ́run tàwọn.
Ah, sẹ́rífi tẹ́ ẹ lọ, sẹ́rífi tẹ́ ẹ lọ.
Olóòtú, ẹ má bínú fa.
Ìfẹ́ lọ bẹ̀rùn. Torí bá a bá ní ká mọ̀ tú, ká bá ní ká mọ̀ tú dáadáa, òye tí àwọn èèyàn ti ní sí Yorùbá, ó dà pé kíní yẹn ó ti wà lọ́pọlọ everybody wípé Yorùbá ń pe kíní kan lọ́lọ́run. Ẹ sì mọ́ gbàgbé, inú ìgbàgbọ́ Yorùbá gan, Yorùbá gbà pé ọ̀kan ṣoṣo Lọ́lọ́run.
lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni.
Yorùbá tó wá ń forí balẹ̀ fún bóyá wọ́n lọ gbẹ́gi léèrè àbí wọ́n lọ sí pé kinní.
Àwọn gbà pọ̀ kan ṣoṣo lọ́lọ́run, àmọ́ táwọn ó pè ní Olódùmarè.
Ẹ wọ́n pè lólódùmarè. Ẹ wá gbọ́ nǹkan tí mò ń sọ, mi ì fẹ́ lọ sí ibẹ̀ yẹn. Àmọ́ mo kàn fẹ́ mo kàn fẹ́ mo fẹ́ kájọ labẹ̀ yẹn yé léra wa.
Ọ̀dà, mo padà ńbẹ̀, mo padà.
Yorùbá ò sin òòṣà kankan, Yorùbá máa ń bọ òòṣà ni. Yorùbá ń bọ òòṣà ni, Yorùbá ò sin òòṣà. Kìrìsìtẹ́nì ni mí. Mo dẹ̀ gbàgbọ́ nínú Jésù Kristi, àmọ́ mo gbàgbọ́ nínú ìjẹ́ Yorùbá mi gangan, mo sì ṣèwádìí nípa rẹ̀ dáadáa. Kò sí oníṣẹ̀ṣe kankan tí ó pe yálà Ògún, Ọya, Ọbàtálá àbí ère kan tó ń ja tó pè lólódùmarè àbí tó pè lọ́lọ́run àbí tó sọ pé kinní yìí lòun ń sìn. Bá a bá fẹ́ bu ọlá fún iná ní kinní kan ní sìn, òun ò sìn bọ.
Wọn ò sin gba kinní kan ni wọ́n sìn, wọn ò sìn yàn. Wọ́n bu ọlá fún ni, àmọ́ wọ́n mọ̀ pé èèyàn kan táwọn sìn náà lÓlódùmarè. Àwọn kinní wọn ń bọ wọn ni. Ìyàtọ̀ sì wà nínú pé kéèyàn bọ àti pé kéèyàn sìn. Èèyàn téèyàn ń sìn ni pé you serve. Wípé àwa ń bọ ni pé you worship. Ọ̀dà pàwọn èèyàn gan ò sì mọ ìyàtọ̀ tó wà láàrin worship and serve.
Olóòtú, ṣé ẹ mọ̀ wípé àgbà tí ọ̀tẹ́ wúwọ́ ni Yorùbá sọ pé kò tún gbọdọ̀ máa sọ aṣọ kọ́ mọ́? Èyí tá a bá tó wí, a tó wí náà ni.
Bẹ́ẹ̀ni.
Èyí tẹ́ ẹ lọ ni mo tún lè tọwọ́ bọ̀ fún yín nílànà kan, nítorí wípé tá a bá ní wípé à ń sìn ẹni tá à ń sìn, lápèjúwe, ẹ̀yin ni bàbá mi, ẹ̀yin wá jẹ́ bàbá mi, èmi wá ń jẹ́ ọmọ yín. Ọlọ́run wá gbàdúrà yín lérí mi, èyí ń rí owó, èyí wá ń tọ́jú yín. Mo wá wá yín wálé, mo wá wò wípé aṣọ bàbá mi ti dọ̀tí, mo wá bá yín fọṣọ, mo wẹ̀ fún bàbá mi, mo fárí fún bàbá mi, mo ṣerun bàbá mi, mo ṣe dáadáa tó yẹ kí n ṣe fún bàbá mi. Ṣe mọ̀ pé ì ń sin bàbá mi nù?
Bẹ́ẹ̀.
Ṣé o ti yẹ yín báwọn nísìn? Ìtí wọ́n ń pè wípé ìyẹn ń sìyàn, òun ni wípé ẹni tí ó máa gbé jíjẹ múmu wá fún yàn, òun lẹni tá à ń sìn. Ẹ sọ mí nù ń bẹ.
Ọ̀dà.
Náà.
Mo gbọ́ yín.
Ok.
Ká ní ọ̀nà bẹ̀rù lẹ fẹ́ lọ, mo gbọ́ yín, àmọ́ mi ò fẹ́ kí á pẹ́ lórí ibẹ̀rù. Níjọ́ tá a bá gbà wọn tó nímọ̀ ní orí rẹ̀, á béèrè, á yànnàná rẹ̀.
Ọ̀dà.
Àmọ́ ní tá à ń jọ ń sọ òun ni lórí ẹ̀sìn mùsùlùmí
àti àṣà. Tí ẹ wá mọ̀ wípé kò sí bó ṣe lè mo ní bẹ́wúrẹ́ bá lè jalè jù, mo ti sọ fún mi pé yóò jèrè kéré, ẹ tọwọ́ bọ̀ nbí tí ó yẹ kẹ́ ẹ tọwọ́ bọ̀ ńbẹ̀ náà.
Ọ̀dà, ọ̀dà, ìbéèrè.
Nígbà tẹ́ ẹ sì ti takò ó.
Ìbéèrè tó kàn tí n fẹ́ béèrè lórí ètò òun ni, kí ni ibi tí mùsùlùmí forí tì sí lágbọndan ìwòsàn?
Náà.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí mùsùlùmí, ǹjẹ́ a lè lo ọ̀nà ìṣẹ̀ṣe, ọ̀nà àbáláyé? Ẹ má gbàgbé, ìṣẹ̀ṣe òun ṣe ẹ̀sìn o. Ibi táwọn èèyàn ti máa ń ṣe, tán ti máa ń ṣe kíní mistake yẹn ni o. Níta ń pè ní ìṣẹ̀ṣe, ìṣẹ̀, nǹkan tó ti wà, ṣe àwa ń ṣe. Bí wọ́n bá ní báyìí iná ṣe máa ń ṣe nǹkan báyìí, àwa náà wá ń ṣe ìṣẹ̀ṣe ni o. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, báwọn bàbá wa ṣe ń sọ, òun náà ni wọ́n ń pàṣẹ dáhùn sáwa náà, táwa náà dẹ̀ ń gbà tá a dẹ̀ ń sọ bẹ́ẹ̀. Ìṣẹ̀ṣe ni. Ṣé mùsùlùmí, ṣé ó lè lo ọ̀nà ìṣẹ̀ṣe fi wá ìwòsàn? Bóyá bí àpẹẹrẹ, ṣé mùsùlùmí gbàgbọ́ nínú ewé àtegbò nínú ọ̀nà táwọn bàbá wa fi ń gbà ṣe ìwòsàn? Ṣé mùsùlùmí gbà ọ̀nà yẹn gbọ́, àbí ìjẹ́ mùsùlùmí takò?
Ah, olóòtú, ẹ kú làákàyè.
Ẹ ṣeun.
Ṣe rí gbólóhùn tẹ́ béèrè ní kì í ṣe gbólóhùn tó lágbára kankan, ṣùgbọ́n ó lágbára létí àwọn tí, torí ìran mẹ́ta là ń bá sọ̀rọ̀. Ẹni tó àwa pẹ̀lú rẹ̀ jọ ní làákàyè dédé kan náà,
Dédé kan náà,
àtẹni tí làákàyè rẹ̀ ju tiwa lọ, àtẹni tí làákàyè rẹ̀ ò tó tèmi àti yín.
Tiwa.
Báwo la ṣe máa ṣàfù wọn tí wọn ó ṣe wá gbọ́ wáyé? Òun ló kù sọ́wọ́ tí kálukú wa jìyà fún. Kí ni tá a jìyà fún? Òun ní ìmọ̀.
Ìmọ̀.
Òun náà máa wá tọ́ka kálukú lọ́bi tó bá yẹ kó tọ́ka rẹ̀ lọ. Ṣe rí mùsùlùmí, ó ní ìgbàgbọ́ nínú ewé, àmọ́ onírú àwọn ewé tí ń ṣe. Lápèjúwe nísìnyí, ewédú ewé ni.
Ewé ọbẹ̀.
Ewé ọbẹ̀ ni. Ọ̀yọ́ ewé ni. Àbí?
Ẹ̀fọ́.
Ẹ̀fọ́ ewé ni. Mùsùlùmí nígbàgbọ́ nù rẹ̀ láti lè lò ó fún ìwòsàn, because lápèjúwe nísìnyí, tá a bá lọ wípé tí nǹkan ọmọkùnrin yẹn tí ó bá kí tó dáadáa, lọ́dọ̀ mùsùlùmí wọ́n bìlífù wípé lọ lè wá ọ̀yọ́, kó wá sè é, kó wá já dáadáa, tó bá já dáadáa, kó máa mú.
Wọ́n believe wípé nǹkan ọmọkùnrin rẹ yóò máa ṣe dáadáa. Ṣe pé ewé náà nù. Ṣùgbọ́n tí bá ti ń di wípé ká lè máa fi rí balẹ̀ fún nǹkan kan, mùsùlùmí ò faramọ́ láti fi lè rí ìwòsàn, torí mùsùlùmí ní ìgbàgbọ́ nínú Àlùkùránì tí ń jẹ́ ìwé mímọ́ tí Ọlọ́run fi rán ànábì sí wa. Òun náà ni pé kò sí tí ń ṣe ọ́ láyé tí ò sí ìwòsàn rẹ̀ nínú Àlùkùránì. Tó bá wá dénú Àlùkùránì wà ní ẹ̀hán ẹ̀wùgbà tó fi rẹ Prophet Muhammad tí ó sàárẹ̀ ń jọ́nà lọ́hùn, àárẹ̀ tó wá sí ni wọ́n sàsí ni o, ìtàn sì sàsí, ìsàsí tí wọ́n sàsí ń jọ́nà lọ́hùn, ó sì mú ànábì, kò tó di pọ́jà ànábì òun Ọlọ́run kọ́ mọ́ mu. Ó sì ó mú bó ṣe wá mú ẹ níbo wọ́n lè ju nǹkan òun sí ni wọ́n wá lè jù sínú kànga. Nígbà tí wọ́n dì í tán, wọ́n wá jù sínú kànga, ara ànábì bá bẹ̀rẹ̀ sí ní gbóná, kò bá gbádùn. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá sọ fún ànábì wípé kó lọ lè bomi odò méje, kó ké àwọn súrà kan náà Kùránì. Nínú súrà tí wọ́n ké ni màwúsà tẹ́yìní kó lè àwùsù bìrọ́bì lè falaki bìrọ́bì náà sí, ó ní ó ké sí, ó sì ké, ànábì sì mú ìwòsàn sì dé. Ṣe mọ̀ pé ìgbàgbọ́ òun náà nínú ẹ̀sìn tiwa, àwa ti gbà wípé n ta lè lò nínú Islam tí yóò rọ̀ wá lọ́rùn nù. Àmọ́ nípa ewé, ó láwọn ewé tí mùsùlùmí gbàgbọ́ wípé ewé yìí a lè lò fún ìwòsàn.
Ṣe rí pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ, ẹni ẹ mọ̀ pé gbogbo ìlú ń ló ní ìlànà ìwòsàn wọn. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ pẹ̀lú nǹkan tẹ́ ló ṣẹlẹ̀ sí ànábì, ẹ wá ní wọ́n ní kán lọ bu
omi odò méje. Bẹ́ẹ̀ ni.
Kán dẹ̀ ka
Màwúsà tẹ́yìn kúlà àwùsù bìrọ́bì lè falaki bìrọ́bì náà kọ́ kà sí.
Kán kà á sí. Ẹ mọ̀ pé ká nílẹ̀ Yorùbá òun ni ànábì dé, èyí tí wọ́n sọ ni pé lọ já ewé ọgbọ́, lọ já ewé ajá òbàlẹ́, lọ já ewé ọ̀mísínmisìn, gbó papọ̀, bóyá kó o fu iyọ̀ sí àbí kó o mú ẹyọ atare méjì kó o fi sí kó o mú. Ibi tí mò ń lọ nù. Ṣé nílẹ̀ Yorùbá dandan dandan ni káwa náà, torí pé ìlànà Lárúbáwá ìní Ọlọ́run fi gbà wo ànábì sàn?
Bẹ́ẹ̀ ni.
Dandan ni pé káwa náà tako ìlànà ìwòsàn tiwa, káwa mú ti Lárúbáwá?
Ah, dandan kọ́ o, olóòtú, dandan kọ́. Bí ààyè kó jóògùn bá wá, má tara rẹ̀ jóògùn. Bọ́bá yá sí pé ìlànà kò lè wá ewé kinní kan ni tẹ kàkálẹ̀ ní tèmi ọ̀mọ́, tó bá yẹ pé lànà òun lọ́ba bá wá, ẹ wá, ẹ sì ṣe, ẹ lò ó, kó tako ẹ̀sìn yín.
Tako ẹ̀sìn.
Because láti fi lè wá ìwòsàn ní ṣe bọ́lọ̀ níbẹ̀ lára àwọn ewé yìí. Òun ló sì dáa fún wa. Tí ó bá ní wúlò ni kò ní dáa fún wa. Ṣùgbọ́n ó rí i pé wọ́n wúlò fún wa, òun ló fi dáa fún wa láti fi lè máa jẹ́ ìwúlò fún àgọ́ ara wa. Tí ìwòsàn bí nǹkan kan bá dé bọ̀, má torí wípé ọgbà Ìsìlámù gbọ́ kí ìṣòro kan wá bọ̀ nínú ẹ̀sìn níṣẹ́ kọ́ máa wá sọ fún ọ wípé n tó ṣe ni kọ́ máa wá ṣe, ọkàn parẹ́ ni wàá kú dànù.
Ó kù gífà.
Ó kú jífà ni o, ẹ̀hẹ́n, bó ṣe rí nù.
Torí àwọn ẹlòmíì wọ́n gbàgbọ́ nínú ẹ̀sìn débi pé wọ́n ní kódà paracetamol ₦20 wọ́n nílò.
Bẹ́ẹ̀ ni, ọwá ọwá.
Wọ́n ní lẹ́yìn káwọn ti ṣàdúà, bí n bá ti ṣàdúà, Ọlọ́run ó gbọ́. Àsọpọ̀ Ọlọ́run ò ní gbọ́.
ibi tí wọ́n fi gbàgbọ́ wọn rọ̀ mọ́nù.
Àsọpọ̀ Ọlọ́run ò ní gbọ́, àmọ́ Ọlọ́run tó ti dá nǹkan tí ó ṣèwòsàn fún yín, ó mọ̀ pé ẹ nílò rẹ̀ ló ṣe dáa. Kò ní kò ṣẹ̀ tún wá mọ expect pé kẹsẹ̀ tún wá mọ dọ̀hún láàmú fún wòsàn mọ́. Orí ń fa ọ, ó ti já ewé ọgbọ́ kalẹ̀, ó ti dá ewé ọgbọ́ fún ọ tó lò, tó gbó, Tó mú.
tó lò, tó tó mú.
Kò wá ní í ṣe pẹ̀lú "Ah, Ọlọ́run, ó sì wá rí pé orí ń fọ́ mi." Ó sì ti fáwọn kan ní mọ̀ pé bá a bá lo ewé ọgbọ́, tá a lo ewé kíní papọ̀,
àjẹ́ ọ̀bà lé gbogbo tẹ́ ẹgbẹ́ sí pé òun.
Tá a bá dá papọ̀, orí fọ́ ó lọ.
Yọ lọ nà.
Lélẹ̀ tó ń túmọ̀ sí pé gẹ́gẹ́ bí mùsùlùmí, tí ọ̀nà ìwòsàn rẹ bá wà ní agbọ̀ndàn jáwé jégbò, Lọ lò ó.
lè lò ó. lọ Lò ó kò fi lálàáfíà. Torí bọ́ ọba ti kú láì lò ó, òkú jífànù.
Kò fi Èèyàn tó bá lálàáfíà gan ló lè sin Ọlọ́run.
Bọ́ọ̀ bá sálàáfíà yẹn lè rírun kí ni ìrun wákàtí 5 exercise ni.
Exercise ni.
Exercise ni, bọ́ọ̀ bá sálàáfíà ò lè kí.
Tọ́ ibi báyìí ni a ti máa ṣẹnu ní dédé síbí, torí tá a bá wò ó, a ti fẹ́ lò tó wákàtí kan. A ti fẹ́ lò tó wákàtí kan. Ọ̀dà ká tó máa lọ lórí ètò lẹ́nìí, ẹ bá ń gba àwọn aráalé níyànjú lórí bí a ṣe ṣe ìjẹ́ mùsùlùmí tá a sì ní tako àṣà ilẹ̀ Yorùbá, torí bá a bá tiẹ̀ wò ó, ìfẹ́ lọ ságbọ́ndán bẹ́ẹ̀ ni lágbọ́ndán mùsùlùmí pẹ̀lú àṣà ilẹ̀ Yorùbá gangan. Ẹ rí i pé ó tiẹ̀ wá pọ̀ lọ jàǹtìrẹrẹ ń sìn, ẹlẹ́bọ ní Yorùbá, Yorùbá máa ń ṣe báyìí, Yorùbá máa ń ṣàwo, bó bá kúnlẹ̀ ẹbọ, bó bá ṣe gbá àwo, bó bá ṣe. Àwọn kan tẹ̀ tún bá dé wípé bó bá fọwọ́ márààrún jẹun, ẹ̀ṣẹ̀ ni.
Ibi tẹ́ tó lọ ní lóòótọ́ ni, nínú Islam náà lọ wá. Àwọn kan believe pé kó lọ́wọ́ mẹ́ta báyìí.
Kó lọ́wọ́ mẹ́ta.
So ti àwọn kan believe wípé má lọ síbí, pé àdáda lẹ́nu, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bí ànábì bí ń ṣe ń jẹun jọ́nà lọ́hùn, ṣé gbogbo àná la lè jẹun bẹ́ẹ̀ ni? Ń gbò fún wa lọ́wọ́ márùn tó ní ká fi jẹun, ṣèbí ká fi jẹun ká lè gbádùn rẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣé èwo ní wàá sọ̀rọ̀ àmì dún ní kàgàǹgà sí?
Láì sáde.
Nígbà tèmi sa dẹ́tẹ̀, tèmi sa kọ́, tèmi sa ká, ẹ ànábì èsì sa ká. Ṣé ẹgẹ́ ti báwọn ẹsẹ̀? Torí náà ni wípé ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé má tanra rẹ, kúnlẹ̀ fáwọn òbí rẹ bí tí ń lọ́nu, kúnlẹ̀ fún àwọn òbí rẹ. Gbogbo ọmọ nínú àṣà tó dáa jù láyé tó tó àṣà Yorùbá ò sí. Kúnlẹ̀ fún àwọn òbí rẹ, nítorí àṣà Yorùbá kọ́ wa ní ẹ̀kọ́ ni, ó kọ́ wa ní ẹ̀kọ́, ó jẹ́ ká ní ẹ̀kọ́, ó jẹ́ ká ní mímọ̀ kí ìmọ̀ ara wa kó ó jẹ́ àṣà Yorùbá ń jẹ́ ká máa júwe àwọn tó bí wa, pé ọmọ mi nílẹ̀ Yorùbá tó bá ti kí àwọn àgbàlagbà gan wa ní báwọn òbí rẹ̀ ṣe rí lẹ́nu.
Bẹ́ẹ̀ni. Pé, ah, ẹ mọ̀.
Ẹ wàá mọ̀ ní ìbọn ọmọlágbájá, ọmọlágbájá ni bí bàbá rẹ̀ náà sì máa ń ṣe ló ṣe nù. Wọ́n wàá ní wípé kí ni kò sasọ dánù.
Ọmọ èmú pèlè ìyá rẹ̀.
Kò sasọ dánù, tí túmọ̀ sí wípé kúnlẹ̀ fáwọn òbí rẹ̀ òun ló dáa kó lè gbàdúrà lẹ́nu wọn. Àtẹ́wàsóbí rẹ̀ nìkan, àtẹni tó tó bí ọlọ́mọ, òun ni ọpọ́n lé, òun sì ni ó kúnlẹ̀ fún. Sọ̀rọ̀ tó dùn lẹ́nu sí wọn, sọ̀rọ̀ tó dáa lẹ́nu sí wọn, sọ̀rọ̀ tó dùn wo etí tó yẹ pé àgbàlagbà ó rí wípé ọmọ la bí leléyìí. Ẹlòmíì torí èdè, ó torí àṣàkáṣà tí ìsàṣà tiwa, tí ìsàṣà lẹ̀ Yorùbá, ó sì torí rẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ oore nù. Wọ́n fẹ́ fobìn fọ́mọ mi gírímọ́ńkáyì wípé wọ́n ní amákúnlẹ̀ kíyàn ní òjò wọn fobìn fọ́mọ mi. Àní ṣé léyìí tí máa ń dó kíwà yìí òun lẹ́ fọmọ fún? Bẹ́ẹ̀ bá fọmọ fún ẹ tí rọmọ yín mọ́.
Wọ́n tiẹ̀ fẹ́ ṣẹlòmíì gan lóore, àmọ́ torí.
Ẹ torí gírímọ́ńkáyì ni, gírímọ́ńkáyì lẹ́ pé tí Yorùbá ń pè ní ìgbéraga.
Ìgbéraga.
Gírímọ́ńkáyì sì ní láwà ní sètánì ni ìgbéraga, irinṣẹ́ èṣù ni. Èṣù ni ò ní àyè, ni ò ní fọkànbalẹ̀ láti tẹ̀fẹ́ nìkan. Gbogbo ẹni tẹ́sù bá ti wá dì sí láyà, ntí gbogbo ntí ẹ̀sìn, gbogbo ẹ̀sìn fi dó lérí àyànú. Ẹni tí ó sàpàlẹ̀ àyà ni ó dúró sí, ẹni tí ó sọ ọmọ bú àyà ni ó dúró sí. So tí túmọ̀ sí pé gbogbo tíyàn bá fẹ́ ṣe láyé, ó kan àyà rẹ náà ló dúró sí, ibẹ̀ náà sì lọ wá. Máa kúnlẹ̀ kí àwọn òbí rẹ, sì máa ṣe dáadáa pẹ̀lú àwọn tó bí ọ, sì máa púrúfù wípé Yorùbá lè mí. Níjọ́ tó bá wá pé kó múra Yorùbá, múra rẹ̀, kò dí Ìsìláàmù lọ́wọ́. Kò ṣe rí nu.
Tọ́ ẹ bá ń gba àwọn aráalé níyànjú ní ìṣẹ́jú péréte lórí àṣà àti ẹ̀sìn Yorùbá.
Gẹ́gẹ́ bí ntẹ́mi fẹ́ sọ fara lé ọ̀tá yọ wípé gbogbo wa pátá, ẹ má jẹ́ kí a ṣẹlẹ́yàmẹ̀yà, ẹ má jẹ́ a ṣẹlẹ́yàmẹ̀yà, ẹ jẹ́ kí a ṣe déédéé nǹkan tó bá jọ mọ́ ilẹ̀ wa nínú ẹ̀sìn tí Ọlọ́run bá ní a bá dúró lé lérí tá a bá fọ́ọ̀lù sí. Ẹ jẹ́ a ṣe déédéé nǹkan tó bá jọ mẹ́sìn wa. Ẹ má jẹ́ a ṣe nǹkan tí ò tọ́, tí ò tọ́, tí ò yẹ, tí ò jọ mẹ́sìn wa. Tá a bá ti ń ṣe, ìtumọ̀ ó kọ́ mí ní ó fún nílẹ̀ èdè tiwa. Nítorí náà ni wípé gbogbo wa mọ̀rọ̀ wa, mọ̀rọ̀ ọkùnrin, mọ̀rọ̀ obìnrin, mọ̀rọ̀ ọmọdé náà, mọ̀rọ̀ àgbàlagbà, nílànà wípé ẹ jẹ́ kí a ṣe déédéé tó bá ti jọ mọ́ ẹ̀sìn ilẹ̀ tìbí tí a bá wà, kí a lè gbogbo wa ká lè jẹ́ ọmọ rere, ká sì lè jẹ́ ọmọ àlùbáríkà níwájú àwọn tí wọ́n bí wa. Fún ìdí eléyìí, ẹ jẹ́ kí a ronú sí gbogbo tá a bá máa ṣe. Ẹ̀sìn ò mú ìjà dání, nítorí náà ni pé ẹ̀sìn ò fàjà, àgbọ́yé ni ò sí.
Tọ́ ẹ̀yin aráalé, ibi báyìí ni a ti máa ṣe ẹnu ní dédé síbí títí ọjọ́ mi tá a máa pàdé. Èjìrẹ́ Akọ́mọlédè òun lorúkọ mi. Ó dìgbà kan náà.